Why be ordinary when you can be flamboyant? Pansheke Radio. Be flamboyant.
Ẹ kú dédé àsìkò yìí o, èyí ni ìròyìn lẹ́kùn-ún-rẹ́rẹ́ lórí Panṣẹ́kẹ́ Rédíò. Orúkọ tèmi ni Olúwadámilọ́lá Oyèwọlé. Díẹ̀ lé ní 70 nínú ẹgbẹ́ 91 ti fa olùdíje fún ipò ààrẹ ẹgbẹ́ wọn kalẹ̀. Lára àwọn olùdíje náà ni Ààrẹ Muhammadu Buhari ti ẹgbẹ́ APC, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ Atiku Abubakar ti ẹgbẹ́ PDP, Obadiah Mailafia ti ẹgbẹ́ African Democratic Congress pẹ̀lú ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà Donald Duke ti ẹgbẹ́ Social Democratic Party. Nígbà tí wọ́n ṣe eléyìí, àwọn ìwé ẹ̀rí olùdíje ni wọ́n fi hàn sí àwọn akọ̀ròyìn, àmọ́ Buhari kùnà láti ṣàfihàn gbogbo àwọn ìwé ẹ̀rí rẹ̀ bí ó ti tọ́ àti bí ó ti yẹ, tí ó sì sọ wípé díẹ̀ lára àwọn ìwé ẹ̀rí náà wà ní ìkáwọ́ àwọn ológun. Èyí fi hàn gbangba-gbàǹgbà nínú àfidáfítì tí ó ṣe pé àwọn ìwé ẹ̀rí náà ń bẹ ní ọwọ́ akọ̀wé fún àjọ ológun nígbà náà ní ọdún 2015, tí olùtakò rẹ̀ Àtíkù sì ṣàfihàn àwọn ìwé ẹ̀rí tirẹ̀ pérépéré bí ó ti tọ́ àti bí ó ti yẹ. Àjọ àwọn òṣìṣẹ́ káàkiri ti sọ wípé àwọn yóò tún dá iṣẹ́ sílẹ̀ ní ọjọ́ 6 oṣù kọkànlá ọdún 2018 lórí bí ìjọba ṣe kọ̀ láti wá nǹkan ṣe sí owó oṣù àwọn òṣìṣẹ́. Wọ́n ní làákàyè ìjọba ò pé tó lórí bí wọn ó ṣe wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá lórí ọ̀rọ̀ náà. Àjọ náà sọ wípé àwọn gba ìjọba níyànjú láti pè wọ́n lẹ́ẹ̀kan sí àti láti sọ̀rọ̀ lẹ́kùn-ún-rẹ́rẹ́ bí wọ́n ó ti wá àtúnṣe sí ìṣòro náà nítorí kí àwọn ará ìlú má baà jìyà àti pé kí ètò ọrọ̀ ajé ilẹ̀ wa má baà forí ṣánpọ́n. Wọ́n tún fi kún wípé ọgbọ́n ẹ̀wẹ́ àti ẹ̀tàn bíi ti Ìjàpá tí ìjọba ń lò yóò jẹ́ kí gbogbo rẹ̀ dàrú sí ni nítorí pé àtúnṣe tí ó múnádóko kankan kò lè tibẹ̀ wáyé. Wọ́n tún fi kún wípé inú àwọn dùn gidigidi nítorí ètò ìdìbò tí ó ń bọ̀ lọ́nà ní ọdún 2019 nítorí pé gómìnà kí gómìnà kankan tí ó bá kọ̀ láti san owó oṣù tuntun má dábàá pé òun yóò díje du ipò, tí ó bá sì ṣe bẹ́ẹ̀ á jẹ́ wípé wọn kò ní dìbò fún ni ló bá tán. Ẹjọ́ tí Aṣòfin Sam Daddy Anyanwu gbé lọ sí ilé-ẹjọ́ ńlá ní Owerri tí ó ń pe ìbò Olóyè Emeka Ihedioha níjà níbi ìdìbò abẹ́lé inú ẹgbẹ́ PDP ti di ohun ìfàsẹ́yìn. Anyanwu tí ó jẹ́ olùfisùn gbé ẹgbẹ́ PDP, Olóyè Emeka Ihedioha àti àjọ INEC lọ sí ilé-ẹjọ́ lórí àbájáde ìbò abẹ́lé náà. Lẹ́yìn ìgbà tí ó fi ẹjọ́ sun ilé-ẹjọ́ tán pé ẹgbẹ́ PDP ṣe màgòmágó lórí àbájáde ìbò, òun yìí kan náà ló tún ní kí ilé-ẹjọ́ kéde pẹ̀lú ṣàfihàn òun gẹ́gẹ́ bí olúborí ìbò náà. Àmọ́ lẹ́yìn atótónu olùgbẹ́jọ́ àti olùfisùn, Adájọ́ Àgbà Salihu Muhammad sún ẹjọ́ náà sí 30 oṣù kẹwàá ọdún tí a wà yìí. Mínísítà lórí ètò epo Dr. Ibe Kachikwu gba àmì ẹ̀yẹ lóríṣiríṣi pẹ̀lú àmì ìdálọ́lá pé ó ti di ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà ní ìpínlẹ̀ Georgia tí ń bẹ ní Amẹ́ríkà. Ìṣẹ̀lẹ̀ náà wáyé ní Capitol Hill ní Atlanta tí wọ́n sì kéde ọjọ́ náà gẹ́gẹ́ bí Emmanuel Kachikwu Day ní ìpínlẹ̀ South Carolina. Àwọn aṣòfin aláwọ̀ dúdú kí Kachikwu fún iṣẹ́ takuntakun tí ó ti gbé ṣe àti ìwà ọpọlọ pípé, ìyege àti òtítọ́ rẹ̀. Kachikwu fi ẹ̀mí ìmoore rẹ̀ hàn ó sì ya àwọn àmì ẹ̀yẹ náà sọ́tọ̀ fún Ààrẹ Muhammadu Buhari. Ìròyìn òkèèrè. Duduzane Zuma, ọmọ ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ orílẹ̀-èdè South Africa Jacob Zuma máa dúró ní iwájú ilé-ẹjọ́ lórí ìwádìí ìpànìyàn pẹ̀lú ọkọ̀ tí ó wáyé ní Oṣù kẹta ní ọdún 2014. Duduzane tí ó jẹ́ ọmọ ọdún 34 farahàn níwájú ilé-ẹjọ́ Randburg ní Johannesburg tí bàbá rẹ̀ sì tẹ̀lé lọ. Wọ́n fi ẹ̀sùn kàn án wípé ó pa arábìnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Phumzile Dube pẹ̀lú ọkọ̀ Porsche rẹ̀ tí ó gbá ọkọ̀ èrò kékeré kan tí arábìnrin náà ń gbé lọ sí ìrìn-àjò. Àwọn mẹ́ta ṣèṣe nínú ọkọ̀ náà tí Nanki Mashaba, ọ̀kan lára àwọn èrò ọkọ̀ náà, sì kú sí ilé-ìwòsàn lẹ́yìn ọ̀sẹ̀ díẹ̀. Lẹ́yìn èyí, wọ́n tún fi ẹ̀sùn ìkówójẹ kan Duduzane ní ọjọ́ 16 oṣù kìíní ọdún tí a wà yìí. Kò tún tán síbẹ̀ o, wọ́n fi tipátipá ní kí Jacob Zuma tí ó jẹ́ bàbá rẹ̀ fi oyè sílẹ̀ lórí iléeṣẹ́ Gupta ti ìdílé tiwọn tí wọ́n dá sílẹ̀ lọ́nà tí ò tọ́, tí Duduzane sì jẹ́ ọ̀kan lára àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ Gupta náà. Tóò, ẹ ṣé fún ìtẹ́tísílẹ̀ ìròyìn lẹ́kùn-únrẹ́rẹ́ lórí Panṣẹ́kẹ́ Rédíò. Ẹ lè fi ọ̀rọ̀ ìwòye sílẹ̀ nínú àpótí tí ó wà ní ìsàlẹ̀ náà lórí ìròyìn tí ẹ bá fẹ́ràn jùlọ. A máa pàdé bí a ti ń pàdé. Orúkọ tèmi sì ni Olúwadámilọ́lá Oyèwọlé.
Why be ordinary when you can be flamboyant? Pansheke Radio. Be flamboyant.